Sórí ọmọkùnrin tá à ń pè ní Gòláyàtì, bó ti sakọ tó halẹ̀ mọ́ Dáfídì, tó tàpá sí Ọlọ́run Ísírẹ́lì tí ṣe Ọlọ́run wa. Bí òkúta lásán òun ni Dáfídì sọlù lórí, bó ti bà á lórí báyìí, àfi bì ó gbalẹ̀ ni. Bẹ́ẹ̀ ló lọ yọ idà, ó kàn gé orí rẹ̀ ní héú. Ní kíni bó ti gé orí rẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹnikẹ́ni tó bá tàpá sí Ọlọ́run Ísírẹ́lì, bẹ́ẹ̀ ni wọ́n sì gé orí rẹ̀, tí a ó sì fi orí rẹ̀ ṣe súyà. Wo ìwọ náà lọ kà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 17, lọ kà bẹ́ẹ̀, lọ kà ó rí mẹ́, súyà ni.
Ẹ káàbọ̀ sórí ìròyìn tòwúrọ̀ yìí. Èyí ni láti fi tó yín létí pé ọ̀gára ọlọ́ṣà tí ń gbéra rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run tí gbogbo ènìyàn mọ̀ sí Pásítọ̀ Paul àti ìkejì rẹ̀ tí ná pápá bora lónìí. Ẹnikẹ́ni tó bá kófìrí rẹ̀ kí ó fi tó àgọ́ ọlọ́pàá létí.
Olúwa ò ṣé.
A ní rejò báyìí lọ lórí fún tọ̀sán.
Jésù ò ṣé o.
Gbẹnu ẹ sọ́run.
Èmi ọmọ yín náà ní Abíọ́dún.
Ṣé kìí ṣe torí ọ̀gára ọlọ́ṣà ló ṣe ń ṣe Jésù ṣe?